Kilarigbo Live TV.
Ah, orúkọ mi ni Olúwakẹ́mi, aya Ọbaṣá, kọ́bí ìyá Rainbow. Oníyì Phillips tó jẹ́ dádì wa, wọ́n jẹ́ bàbá dáadáa, nítorí èmi ti dàgbà àtìgbà tó máa kú. Mo wà at the age of 18 nígbà tí wọ́n kú, so I am 58 now as at October last year. So mo mọ dádì dáadáa. Dádì jẹ́ bàbá dáadáa, wọ́n dá sí wa àwọn ọmọ, wọ́n nífẹ̀ẹ́ ọmọ. He is ready to offer anything fún ọmọ. Gbogbo ọmọ tó bá fẹ́ ni wọ́n kọ́ wa ní ẹ̀kọ́ tá a fi mọ̀ wípé ẹ̀kọ́, as in education, is very good, because daddy so jẹ́ èèyàn kan tó jẹ́ pé result wo ló fẹ́ gbé lọ lé tí daddy ò ní rí mistake ibẹ̀. Daddy ò kí ń ṣe bàbá tó kàn máa sọ wípé, "Ah, ọmọ mi ti pass." Ó máa detail result yẹn from beginning to the end. O ò lè pass maths díẹ̀ kó pass English dáadáa. Daddy ò kì í ṣe bàbá bẹ́ẹ̀, àfi kó o tú délẹ̀. If you are good in maths, you must be good in English and other subjects. Irú èèyàn tí daddy jẹ́ nìyẹn. And ẹ̀kọ́ lé, ah, daddy ò fi ṣeré pẹ̀lú ọmọ kọ̀ọ̀kan. He gave us everything. Gbogbo ẹnu ni mo fi sọ ọ́ wípé, ah, daddy ò bá ti má kú ńgbà yẹn bọ̀, Ọlọ́run gbọ́n ju èèyàn lọ ni. Tí wọ́n bá ní nínú daddy àti mummy wípé èwo la fẹ́ as at that time, gbogbo wa máa sọ pé daddy la fẹ́, because our mom, she's a disciplinarian, but daddy was so good to everybody. Tí daddy bá ti wà round, inú gbogbo wa máa máa dùn, but tí ìyá Rainbow bá wà round, ah, a máa máa sá kíjokíjo ni. So daddy was so good to us. That's what I can say.
Gbogbo ohun tí bàbá yìí ò dúró ṣe láyé tí ẹ jáde láyé, ọjà àwọn ọmọ yín, ẹ̀yìn ọjà ẹ̀ máa ṣe. Oúnjẹ tí ò ló jẹ láyé tó èkó tó fi kúrò nínú ayé yìí, nítorí pé sanwó ọ̀rọ̀ padà yẹn, ọjà ẹ̀ máa jẹ. Gbogbo àwọn ọmọ ilé yìí ò ní dàrú. Ilé yìí ò ní dàrú. Bẹ́ẹ̀ ṣe ń tò yọ máa tò fún yín o. Lórúkọ Jésù, lẹ́yìn ìpè ìdá ohun tí wọ́n ṣe yìí, lórúkọ Jésù, oore, ìbùkún, ẹ̀mí gígùn, ọjọ́ gígùn, ọdún gígùn, Ọlọ́run kò fi fún yín. Ẹ ó máa yin Ọlọ́run. Ọlọ́run kò tẹ pọ̀pẹ́ yín. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín.
Ẹ kú ìfẹ́ ní gbogbo ìgbà tẹ́ ẹ ní sí màmá. Gbogbo ìgbà tó tún ti ní ó tún bọ̀ o àbí ó dé o, gbogbo wa fìfẹ́ dìde pẹ̀lú màmá. Inú wa dùn àwa ọmọ wípé ẹ fi wá sílẹ̀, ẹ fi màmá sílẹ̀ nígbà gbogbo. We were so grateful. Kí ọjọ́ tó dé, a ti mọ̀ wípé Ọlọ́run máa gba èyí fún wa nítorí bàbá dáadáa ni bàbá yẹn, kò disappoint wa rí. Mo wá kí gbogbo wa wípé ilé àti ọ̀nà oníkálukú wa tá a fi sílẹ̀, tá a fi wá lónìí, lórúkọ Jésù, ayọ̀ la máa bá lé gbogbo wa.
Àmín Jésù.
Gbogbo àwa, bóyá bàbá náà ló ti kú àbí ìyá, Ọlọ́run á túbọ̀ tẹ́ wọn sí afẹ́fẹ́ rere.
Àmín Jésù.
Gẹ́gẹ́ bí àdúrà tá a gbà, olórí àwọn òbí wa ò ní bàjẹ́.
Àmín Jésù.
Olórí àwa náà ò ní bàjẹ́. Lágbára Olódùmarè, ọmọ rere ló máa gbẹ̀yìn gbogbo wa.
Àmín Jésù.
Ní orúkọ gbogbo wa, àwa ọmọ Màmá Rainbow, àwípé ẹ ṣé, ẹ ṣé pọ̀. Lágbára Ọlọ́run, ayọ̀ la máa máa gba orí lórúkọ Jésù.
Àmín Jésù.
Ẹ ṣé o.
Nígbà tá a bá tún máa wá sí Golden Jubilee remembrance bàbá, ìyẹn ní 50 years remembrance Golden Jubilee. Ohun ẹnìkan borí o, ò ní wà ní sàárè ìjọ náà. Ilé tí bàbá fi sílẹ̀, àtaya àtọmọ àtọmọ mọ́, lórúkọ ẹni tí ń jẹ́ Jèhófà, ilé náà ò ní run láéláé. Ẹ ó máa dàgbà sí, ayé yìí ò ní bàjẹ́. Àwọn abániṣiṣẹ́pọ̀ yín, wọn ò ní gbàbọ̀dì fún yín o. Orí yín ò ní burú. Gbogbo àwọn tó fi lé wọn sílẹ̀ tí wọ́n débí lónìí, lórúkọ Jésù, ẹ̀yin náà ẹ ó rí nǹkan rere ṣe láyé. Gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run tá a wá gbàrúkú ti màmá, lórúkọ Jésù, ọjọ́ alẹ́ tiwa náà yóò dáa. Ìjọ tá a ti ṣe yìí kò ní dàrú o. Ọlá yóò máa lọ síwájú. Àdúrà yìí rèé o: ní ìkẹyìn ọjọ́, níbi tí gbangba ó ti dẹkùn, tí kedere máa bẹ̀ wò, tẹ́nikẹ́ni ò ní lè gbọ̀rọ̀ ẹnikẹ́ni rò, níbi tí adájọ́ gbogbo ayé ó ti dúró, bàbá mi ò, omijé burú má jẹ́ ó pa ojú wa tán. Mú wa sinmi láyà rẹ. Ògo ni fún yín lókè.
Bàbá mi ọ̀run, mú ọrẹ wá sínú ilé rẹ̀. Wọ́n máa lówó san tó tún dáríjì. Àlàbà máa yìn bí rẹ̀.
Ọba mi, ọba ọ̀run.
Ọlọ́run,
mú ọrẹ wá sí ọ̀dọ̀ rẹ̀. Wọ́n tẹ́wọ́ sàn tó dáríjì. Tàlàbà ibi rẹ̀.
Yìnyín mi o. Olúwa o.
Ìyìn náà rèé o.
Ọlọ́run.
Ọlọ́run dákun gbà ìyìn má má jẹ́.
Olúwa.
Ọlọ́run dákun gbà ìyìn má má jẹ́
Mo rí báwọn èèyàn ò jó o. Àwọn èèyàn tí ẹ̀ jó rárá. Wọ́n ijó ayọ̀ lè ní o. Ó yẹ kó o jíjó ayọ̀. Ṣé wọ́n tó máa ṣe fún mi? Wàá kàn sáré lọ béèyàn márùn-ún péré. Èèyàn márùn-ún ló máa lọ bá. Wàá lọ sọ fún wọn wípé èmi kọ́ ló ní ìbànújẹ́, ọ̀tá mi ló ní ìbànújẹ́.
Èmi kọ́ ló ní ìbànújẹ́, ọ̀tá mi ló ní ìbànújẹ́.
Kọ́ ló ní ìbànújẹ́, ọ̀tá mi ló ní ìbànújẹ́.
Èmi
Má bínú, mi ò ní sẹ́ẹ̀sì màmá púpọ̀. Wàá kàn sáré lọ bá mi léèyàn mẹ́sàn-án péré. Èèyàn mẹ́sàn-án ló máa lọ sọ fún wípé ẹ ṣé, ẹ ṣé, èmi ló láyọ̀ tẹ́ ẹ bá mi dúpẹ́. Ẹ ṣé, ẹ ṣé, èmi ló láyọ̀ tẹ́ ẹ bá mi dúpẹ́.
Kilarigbo Live TV.